Fa. Azikpo, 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 azikpo. Jésus ayɔ, azikpo. Jésus ayɔ, anunwlɛ, azikpo. Ayɔkɔ, ayɔkɔ, ayɔkɔ.
Jésus ayɔ, Jésus Christ ti gbo. Zɛzɛ kpayu ti gbo. Eka yi wu kpɛlɛ ma Jésus Christ ti gbo. Zɛzɛ kpayu ti gbo.
Ato kagbede na li ibiri mi o. Zɛzɛ kpayu kagbede na li ibiri mi o. Maga be ya toto be ya Jésus o iwe
yi ti gbo. Zɛzɛ kpayu ti gbo. Ato kagbede na li ibiri mi. Zɛzɛ kpayu kagbede na li ibiri mi o.
Maga be ya toto be ya Jésus o iwe
yi ti gbo. Zɛzɛ kpayu ti gbo. Sigba kabele mi o Jésus Christ o ti gbo. Zɛzɛ kpayu o ti gbo.
Nasigba kabele mi sa
Jésus Christ ti gbo. Zɛzɛ kpayu o ti gbo. Nagu kabi o Jésus Christ o ti gbo. Zɛzɛ kpayu o ti gbo.
Ní agu kabia
Jésus Christ ti gbo. Zɛzɛ kpayu ti gbo. Nanyara gu kabi o Jésus Christ o ti gbo. Zɛzɛ kpayu o ti gbo.
Nanyara gu kabia
Jésus Christ ti gbo. Zɛzɛ kpayu ti gbo. Ato kagbede na li ibiri mi o. Zɛzɛ kpayu kagbede na li ibiri mi o. Maga be ya toto be ya Jésus o iwe yi ti gbo. Zɛzɛ kpayu o ti gbo. Eka witiri o Jésus Christ o ti gbo. Zɛzɛ kpayu o ti gbo. Witi suwa iri o Jésus Christ ti gbo. Zɛzɛ kpayu o ti gbo. Eka iwu kpɛlɛ ma Jésus Christ o ti gbo. Zɛzɛ kpayu o ti gbo. Eka iwu iri o Jésus Christ o ti gbo. Zɛzɛ kpayu ti gbo. Eka Jésus Christ ti gbo.
iwu iri sa
Zɛzɛ kpayu ti gbo.
Yo, yo, jika wie. Ya ke zikpo, ya ke la kɔmunu fa. Azikpo, azikpo. Jésus o, adure mi o. Zɛzɛ kpayu eyi ba yi o.
Obi ayo eyi ba yi o. Ato la gɔ eyi ba yi ya. Zɛzɛ kpayu o ku ake yi ya. Tèmɔni ayi ya rɛ.
Jésus o, adure mi o. Zɛzɛ kpayu eyi ba yi o.
Zɛzɛ kpayu o eyi ba yi ya. Eyi ba yi o, eyi ba yi o. Obi ayo ku ake yi ya. Tèmɔni ayi ya rɛ.
Jésus o, adure mi o. Zɛzɛ kpayu eyi ba yi o.
Obi ayo eyi ba yi o. Sigba be na eyi ba yi ya. Ato la gɔ oku ake yi o. Tèmɔni ayi ya rɛ.
Jésus o. Zipa be nya. Zɛzɛ kpayu. Tere watɔ nya. Jésus nya wato. Ato. Jésus Christ. Azikpo. Azikpo. Anunwlɛ, anunwlɛ. Afa la kɔmu. Azikpo. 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 Jésus ayɔ. Azikpo. Ajɔkɔ. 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 Azikpo, azikpo, azikpo. Anunwlɛ, aya kɛ la kɔmu fa. Anunwlɛ, azikpo. Jésus ayɔ, azikpo. Jésus ayɔ, azikpo. Azikpo, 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 azikpo. Oh! Jésus Christ, zɛzɛ ko kɛlɛ la gɔ. Nawe Ibrahim Michel, la servante de Dieu. Ya ke zikpo, ya ke la gɔ mu fa nawe. Ya ke ato ba de. Jésus Christ, zɛzɛ fa la gɔ. Amusi, agusi, agusi, agusi.
Eka jalo yo, Jésus Christ o ti gbo. Zɛzɛ kpayu o ti gbo. Eka sigba yɛrɛ sa Jésus Christ ti gbo. Zɛzɛ kpayu o ti gbo. Sigba kana mani o Jésus Christ o ti gbo. Jésus Christ o ti gbo. Eka nyɔ yɛrɛ sa Jésus Christ ti gbo. Zɛzɛ kpayu ti gbo. Sigba kana mani o Jésus Christ o ti gbo. Zɛzɛ kpayu o ti gbo. Sigba kana mani sa Jésus Christ ti gbo. Zɛzɛ kpayu ti gbo. Sigba kana mani o Jésus Christ.